Ó tún ti ṣẹlẹ̀, ah, ó tún ti ṣẹlẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Fúlàní jàǹdùkú kan, wọ́n tún ti wọ Èkìtì. Wọ́n ti, ah, n tó wá tiẹ̀ wá dùn mí jù, tẹ́ bá gbọ́rọ̀ tí máa yẹn sọ, mo ní àǹfààní láti fi fídíò yìí hàn yín. Ẹ̀yin tí ẹ message mi lánàá lórí ọ̀rọ̀ ti àwọn Fúlàní ajínigbé tí wọ́n pa àwọn èèyàn, tó pa àwọn ọmọ kéékèèké, tó lè kó àwọn ọmọ kéékèèké lọ, inú mi dùn pé mo ti send fídíò yẹn sí 90% ẹ̀yin tẹ̀ pé ẹ̀yin tó bá kù tí ẹ ti drop message mi sẹ́, mo promise yín pé màá send ẹ̀. Àwọn Fúlàní yìí tún ti bẹ̀rẹ̀ o, wọ́n tún ti wọ Èkìtì. Ṣe rí pé ọ̀rọ̀ tí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ṣe rí pọ́rọ̀ tí wọ́n sọ nípa Buhari fi ṣe báyìí? Bàbá wa Chief Sunday Ìgbòho, wọ́n sọ kankan, wọ́n ní àwọn sójà tí wọ́n lọ sékìtì yẹn, wọ́n ní àwọn repentant Boko Haram máa wà láàrin wọn tàbí kó tiẹ̀ já wọn gan. Gbogbo wa la mọ̀ wípé nígbà ayé Buhari, ó kó more than 5,000 people tó kó sínú force, tó fún wọn ní amnesty, tó dẹ̀ jẹ́ àwọn afẹ̀míṣòfò, àwọn terrorists. Nísìnyí báyìí, wàhálà kan tún ti ṣẹlẹ̀ lẹ́kìtì báyìí. Gbogbo ẹ̀yọ́ ọmọ Èkìtì tẹ máa ń pè mí, ẹ irọ́ ló ń pa kíníkan kìnìkan, mo máa fi fídíò yẹn wọ̀nyí torí pé mo notice pé tí bá ti sọ̀rọ̀ Èkìtì báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Èkìtì máa ń pè mí, máa bí àgbọ̀ kankan nípa ẹ̀rọ àṣe kìíní kan. Ẹ lọ wo orí péjì Ààrẹ Òpìtàn, ó wà ń bẹ̀. Èmi náà máa fi wọ̀nyí nísinsìnyí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Kẹ wá gbọ́rọ̀ tí bàbá yẹn sọ. Bàbá oníbàbá ẹni ẹwọ́, wọ́n ba ayé máa yẹn jẹ́ tán pátápátá. Tọ́ba ni wọ́n ba ayé èèyàn jẹ́, pé wọ́n pé Fúlàní finish èèyàn, wọ́n finish máa yẹn. Ìdí tí wọ́n lè ṣe finish ẹ̀, máa ṣàlàyé ẹ̀ fún yín. Bàbá yẹn, iṣẹ́ ìjọba ló ń ṣe tẹ́lẹ̀. Nígbà tí iṣẹ́ ìjọba ò pé mọ́, tí wọ́n wò pé àpá àwọn ọmọ àwọn tí ń lọ yunifásitì, kò dẹ̀ sí ìjọba tún jẹ̀yàn lówó kí wọ́n tún torí iṣẹ́ ìjọba ṣe nǹkan kan, bàbá yìí dẹ̀ decide, wọ́n lọ dáko. Nígbà tí bàbá yìí lọ dáko, bàbá yìí lọ yáwó ni o. Account has been restricted for one hour. Okay, ah, Mr. Peter Ọládélé, mo jẹ́rìí yín, mo pẹ́ bá comment. God bless you. Bí mo ṣe ń sọ lọ, bàbá yìí lọ yá owó, ó lọ yá millions of money, millions, owó tó tó owó. Mo ṣèlérí fún yín pé màá play fídíò yìí fún yín nísinsìnyí. Now, bàbá yìí wá lọ yáwó, ó fi dáko, ó dá oríṣiríṣi nǹkan ọ̀gbìn lọ́pọ̀lọpọ̀. Nígbà tí àwa notice, nígbà tí bàbá yìí wá rí pé àfi kóun dáko kóun lè rò jẹjẹ o, bàbá yìí dẹ̀ dáko. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà, bàbá yìí sọ pé àtọdún tó kọjá láwọn tí ń dáko yẹn bọ̀, ó ti wá ń súnmọ́ àsìkò àti kéré, débi pé inú bàbá yìí ti ń dùn pé òun àti ẹ̀ ṣe báyìí, òun á ṣe báyìí. Ǹjẹ́ wọ́n mọ ohun tó ṣẹlẹ̀? Àwọn Fúlàní dẹ̀ lọ overnight. Ẹ bá mi send fídíò iṣẹ́ àwọn olórí burúkú tó máa ń sọ wípé irọ́ ni Chief Sunday Igboho ń pa. Ẹ send fídíò yìí sí àwọn olórí burúkú ajá Fúlàní tó máa ń sọ wípé gbogbo ọ̀rọ̀ táwa Yorùbá Nation campaign à ń sọ pé wọ́n là pa. Mo máa play fídíò yẹn nísìnyí. Tí bá ti wá play fídíò yẹn tán, kẹ wá jọ nítorí Ọlọ́run, nígbà tẹ bá ti rí tí n bá ti jáde, mi ì jáde nítorí pé mo fẹ́ wá rojọ́. Mo jáde láti wá pass information, mo jáde láti wá sọ ọ̀rọ̀ tó máa jẹ́ kí etí gbogbo ọmọ Yorùbá ṣí, torí pé àwa ti ń ṣe ìwádìí oríṣiríṣi, torí a rí pé nígbà ayé ìgbà yẹn, àwọn baba ńlá baba wa, ó ní àwọn nǹkan tí wọ́n máa ń lò tó jẹ́ pé tó bá ti dà á sóko wọn, kò sí Fúlàní tó bíire kó da màálù gba orí ẹ̀. Tí Fúlàní bá da màálù, Tó bá fagídí da màálù gba orí oko yẹn, n tó bá ti ṣẹlẹ̀ sí màálù ẹ̀, kó fara mọ́, torí àmọ̀ pé ẹranko èèyàn làwọn Fúlàní. Téèyàn bá kí ń ṣe olórí burúkú, àwọn bàbá tí wọ́n ń dáko, wọ́n ń ṣe wàhálà pé kí ìran Yorùbá ká lè bọ́ lóko ẹrú, káwọn má bàa máa dúró ní olóṣèlú káwọn tó jẹun. Oko ni wọ́n ń dá. Ẹ̀yin olórí burúkú Fúlàní, ẹ máa wá kó màálù, ẹ dà síbẹ̀, ẹ torí pé ẹ fẹ́ bọ́ màálù yìí kó yó, kẹ́ lè ta lówó tó pọ̀, ẹ wá fi affect life and business àwọn èèyàn, torí pé wọn kì í ṣe ẹ̀yà yín. Ó ní news kan tí mo rí lánàá. Tí bá lè rántí ibi tí mo ti rí news yẹn, màá gbé jáde fún yín. Ní northern part of Nigeria, àwọn àgbẹ̀ wọ́n máa ń san 10,000 fún àwọn afẹ̀míṣòfò yìí láti lè dáko. Tó bá ti san 10,000 yẹn tán, wọ́n máa san 10,000 each person kí wọ́n tó lè dáko. Tó bá wá dáko tán, tó bá ti wá dáko yẹn tán, tó kó bá ti ṣe kínní, tó bá tún fẹ́ kó èrè oko, ó tún níye tí wọ́n tún máa ń san tí ò ṣòwò kékeré. Tó bá succeed, kírú tí màá yẹn dá oko yẹn, tó bá ti kú bí àbíjọ́ 2, jọ́ 3 tó máa dáko, ó máa lọ bá àwọn afẹ̀míṣòfò yìí, á lọ register sọ́dọ̀ wọn pé oko òun wà bí báyìí, kó òun fẹ́ nǹkan tó fẹ́ máa ṣe fún wa nílẹ̀ Yorùbá nìyẹn. But nígbà tí wọ́n ti wá rí ọwọ́ táwọn bàbá wa ti gbé, tí wọ́n rí ọwọ́ tí bàbá wa ọmọ Adéyẹmọ, ọmọ Aládìkún, Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ọmọjọmọlọ, general actor gbogbo ilẹ̀ Yorùbá, ọmọ bàbá wa emeritus merited Professor Adébánjí Akíntóyè, wọ́n ti rí ọwọ́ táwọn bàbá yìí gbé. Wọ́n ti rí pé wọn ò fẹ́, wọn ò dẹ̀ ní fún àwọn ní ààyè tí wọ́n fún àwọn nílẹ̀ Haúsá, tó jẹ́ wípé nǹkan tó wù àwọn làwọn ń ṣe. Nígbà tí wọ́n ti wá rí bẹ́ẹ̀, wọ́n wá ń lo gbogbo ọ̀nà nísìnyí. Ìyá mi Ọmọ́wùnmí dábì, ẹ̀ káàárọ̀ mà. Wọ́n wá ń lo gbogbo ọ̀nà láti lè make sure wípé oko dídá á di èèwọ̀ nílẹ̀ Yorùbá. Àbí ẹ sọ fún mi, ta ló máa rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí tó máa tún wá lóun fẹ́ dúró, òun fẹ́ dáko? These are their strategies. Mo máa fi fídíò, nígbà tí mo wo fídíò yẹn, tí mo gbọ́ nǹkan tí bàbá yìí sọ, mo bú sẹ́rìn, kí n má sọ pé mo bú sẹ́kún, torí orí ayélujára la wà. Ọmọ Yorùbá a ti sùn, ọmọ Yorùbá a ti finá sórí òrùlé sùn. Ẹ jẹ́ kí gbogbo wa ká yá parapọ̀, ká ṣẹnu wa lọ́kàn, ká ṣera wa lọ́kàn ṣoṣo. Òun ni àánú àbúrò Fáyọ̀ṣe ṣe ń ṣe mí. Àbúrò Fáyọ̀ṣe tó jáde lẹ́nujọ́ mẹ́ta, Isaac Fáyọ̀ṣe, nígbà tí ẹni tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, bàbá wa dáadáa, ex-governor Fáyọ̀ṣe, tí wọ́n sọ̀rọ̀ tó da nípasẹ̀ Sunday Igboho, tó mú àlè tiẹ̀ tó wá jáde, tó wá ọ, kódà orí program náà ni màá ti sọ gbogbo ẹ̀. Ẹ jẹ́ kọ́kọ́ fi oko yẹn wọ̀nyí. Kábíyèsí kẹwàá gbọ́kọ̀ tí bàbá yìí sọ.
Ní ìlú Ìkẹrẹ́ Èkìtì, ní Èkìtì State, ó ti tún ṣẹlẹ̀ o. Ní ìlú Ìkẹrẹ́ Èkìtì, ní Èkìtì State, ó ti tún ṣẹlẹ̀ o. Èkìtì State, ní Ìkẹrẹ́, oko Àbádẹ́mọ ibẹ̀ mo wà yìí o. Bí mo ṣe dóko láàárọ̀ yìí báyìí, bí mo ṣe bá oko tí mo ti náwó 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 sí, oko tí mo yáwó tí mo cultivate, bí mo ṣe bá láàárọ̀ yìí ni o, àwọn Fúlàní. Bí mo ṣe bá láàárọ̀ yìí ni. Èní ni 4th of March 2024. Ìjẹta, òru ìjẹta, on the second mọ́jú àná, òun náà ṣiṣẹ́ yìí o. Ṣe rí báyìí? Iṣẹ́ tí mo ti ń ṣe láti last year lè, òun ni wọ́n parí ẹ̀ ní òru ìjẹta mọ́jú àná nìsín.
Ṣé rí báyìí? Ṣé rí báyìí? Ṣé rí báyìí? Iṣẹ́ tí mo ti ń ṣe last year wọ́n lélẹ̀. Mo yáwó ṣoko yìí ni o. Ìgbà tí mo rí pé iṣẹ́ ìjọba kò tó nǹkan kan, mo fi iṣẹ́ ìjọba lẹ̀ tí mo wá sóko last year láti Àbújá, wípé tí n bá lè ṣiṣẹ́, màá lè fi tọ́jú àwọn ọmọ mi. Àwọn ọmọ mi, they are ripe for to go to university. Ìgbà tó yẹ pé iṣẹ́ tí mò ń ṣe, mọ̀ pé iṣẹ́ yẹn ò lè tó nǹkan kan, ló jẹ́ kí n wá ṣiṣẹ́ tí mo lọ yáwó. I spent more than a million on this land. This ilẹ̀ tẹ́ ń wò yìí is more than 1 acre, is almost 2 acres of land. Mo ra sucker, gbogbo sucker tí mo lò sórí oko yìí, mo ra gbogbo ẹ̀ pátá ni. Ṣẹ́ni báyìí, wọ́n parí ẹ̀ nísìnyí, kò sí nǹkan tó kù, wọ́n fi ẹyọ kan lẹ̀. This almost 2 acres of land, òun náà parí over the night. So tán bá ń sọ ń sìn, I'm a youth o, wọ́n á sọ pé àwọn youth, they are lazy. Òun ní lè ń sìn o, with the hope pé tí àwọn ọmọ mi, they are ripe to go university. That's why I decided to come to farm to come and labour. They finish it, wọ́n parí ẹ̀ over the night. Ẹ̀yin ìjọba, ẹ jọ̀ọ́, ẹ má wò wá ràn. Kò síbòmíì tá a lè yà sí, kò síṣẹ́ ń ta. A lè ṣe yahoo, a lè jalè, òun la fi yà sóko. Ẹ ràn wá lọ́wọ́, kó dáa báyìí. Ẹ a lè, kì í ṣe gbogbo wa ló lè gbébọn, kì í ṣe gbogbo wa ló mọ yahoo ṣe. Ẹ ràn wá lọ́wọ́, ìjọba Èkìtì State, bàbá wa báwò, ẹ ràn wá lọ́wọ́. Oko Ẹ̀dẹ́mọ́ ni mo wà, a ti ń pariwo títí, kò sígbà tí màálù tó kúrò lórí oko yìí. Gbogbo ìgbà la máa ń bá wọn bẹ̀ níbi oko Ẹ̀dẹ́mọ́. Ibẹ̀ ni mo wà nísìnyí báyìí. Wọ́n parí ẹ̀ over the night. Gbogbo iṣẹ́ tí mo ti ń ṣe láti last year, mo ti dá gbèsè lórí oko yìí. Mi ò mọ bí mo ṣe fẹ́ san gbèsè yẹn padà o. Ẹ wo báyìí, gbogbo ẹ̀ wọ́n level, gbogbo ẹ̀ ní wọ́n level, everything ni wọ́n level. Mi ò mọ orí ìkà, mi ò mọ nǹkan tá a ṣe fún wọn o. Mi ò mọ nǹkan tá a ṣe fún wọn. Eléyìí ti pọ̀ jù. My dear people in Nigeria, look at this. This happened over the night. This is a tragedy. The farm I cultivated, I've been cultivating since last year. I borrowed money, almost a million, to cultivate this farm. This is my planting farmland. I just came this morning now. Today is 4 of March 2024. I just came this morning now, meet my farm like this. They level everything, nothing remain. Finish everything. I'm appealing to the government. They should have mercy upon us, upon the youth who are ready to work. Look at this. How am I going to pay back? I borrowed almost a million to cultivate this farm. They finish everything before I come. You see, I see everything now. See everything. Where can I go? Where do I start from here? Hmm? Look at. Look at. Look at. Nothing was left. Nothing. They finish everything. Can't you imagine this? See, look at their excreta. This is their excreta. Excreta. This is how they have been coming every day, almost every day. Eh? I've met them on this farm several times. I have cried. Nothing was done. Look at it. They now finish it now. They finish everything. Please, government, help us. This suffering is too much in the hands of these herdsmen. Help us. Help us. Where can we go? Where can we go? We can't go and carry gun. We can't rob. We cannot kill because of money. We need to survive. We need to send our children to school. Please, government, help us. This is too much. These herdsmen, they are always inside this bush. Especially this Edemo versus this Imola Road. Edemo, Imola, that's Irepodun Road. Igbó Ìjàn, Oko Ẹ̀dẹ́mọ́.
Sẹ́yìn náà ti rí bẹ́ẹ̀ yẹn, àwọn ẹni ẹlẹ́ni. Ọmọ Yorùbá kò sí ọ̀run mọ́.
Jí máa kò sówó mọ́, jí máa sùn. Ìyàwó orí tó kẹ́ àánú Olúwa, òótọ́ lẹ sọ. Ọmọ Yorùbá tó bá ṣe sùn bí tí a bá dé yìí, á jẹ́ kó ní ohun tó gbó, tó bá wá ní ohun tó gbójúlé gan, ó tún gbọ́dọ̀ sùn kó lè rí mi. Ẹ wò kọ́kọ́ lára ọ̀rọ̀ tí bàbá yìí sọ, bàbá wa yìí jẹ́ ká mọ̀ wípé iṣẹ́ ìjọba kò tó nǹkan. Bàbá yìí tún sọ débi pé àwọn lọ́mọ tó wọ yunifásitì, àwọn dẹ̀ mọ̀ pé iṣẹ́ oko yìí ń táwọn mọ̀ ṣe dáadáa ni, tí àwọn ọmọ àwọn òfin ní di nuisance, tí wọ́n ní di terrorist, tí wọ́n ní di adàlúrú, ní pé káwọn fi iṣẹ́ táwọn ń ṣe káwọn fi tọ́ ọmọ àwọn. Ẹ wá gbọ́ nǹkan nísìnyí báyìí. Mo fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kẹ wá gbójú ayọ̀ sókè. Mo fẹ́ play fídíò kan nísìnyí. Mo fẹ́ jẹ́ kẹ́yin ọmọ Yorùbá kẹ bá wa fún Isaac Fayose lésì.
Sunday
Ìyẹn àbúrò ẹ̀sọ́.
You don dey misbehave. You still asking for Yoruba nation when na Akanji be the name of your president, Tinubu. Which Yoruba nation you dey ask for again? Which Yoruba nation? Sunday Igboho, we all supported you that time. But right now, there, Melao, you must calm down. Tinubu is trying his best. And they still allow you, they ignore you, they allow you to come and bury your mom in peace. We don't need that in Yoruba land. Fulani, Hausa, Igbo, we are all one. Nobody fit separate us. And you see your second, Kanu, in the prison. They never release her up till now. So now honor and privilege you get where you come Nigeria, where nobody harass you. Now, what you are asking for, Yoruba nation, is not possible except you want Igboho nation. Right now, Nigeria is moving forward and we are fixing all our problems. Let us fix them in peace. Fulani can live in anywhere they want. They are part of us. They are our brothers. So stop it and stop causing confusion. You see, army don't make statements. If I were you, I would get one-way ticket sharp, sharp and run to UK and go and take asylum. Because if they catch you, go and ask El-Zakzaky. Eh?
Ẹ gbọ́ nǹkan tí Isaac Fayose ṣe sọ. Ẹ sọ fún mi, ṣé ìwà tí Isaac Fayose wù yìí, ṣé kò fẹ́ jọ pé ó mọ̀ nípa báwọn Fúlàní ṣe ṣe ìkọlù káàkiri? Nítorí báwo lè máa sọ pé torí Yorùbá ni president, káwa tá à ń pè fómìnira ká dákẹ́? Bàbá wa Bọ́lá Ahmed Tinubu fún ara wọn, wọ́n mọ̀ pa àbá àwọn jà, wọ́n mọ̀ pé ohun tá à ń béèrè ohun tó tọ́ ni. President Tinubu, wọ́n jẹ́ president Nàìjíríà báyìí báyìí. Ṣé ohun tó ń ṣẹlẹ̀ ṣó dínkù? Ṣé ohun tó ń ṣẹlẹ̀, ṣé ó dẹ́kun àti máa ṣẹlẹ̀? Ìyẹn lè fi máa mọ̀ wípé ká gba òmìnira, ká kúrò lábẹ́ ìlú burúkú yẹn ní nǹkan tí ọmọ Yorùbá tí a lè fi ní ìfọ̀kànbalẹ̀. Ẹ mọyì ìlú tó wà ní ìgbèkùn nítorí pé ilẹ̀ Yorùbá wà ní ìgbèkùn. Kò sí African ṣàṣà ní African country tí ó affect. Tí ilẹ̀ Yorùbá bá bọ́ lóko ẹrú lè ní, ọ̀pọ̀lọpọ̀ African country ló bọ́ lóko ẹrú. Gbogbo nǹkan ìdí ẹ̀ làwọn olórí burúkú ìtì mọ̀, òun ló fà á tí wọ́n ti fẹ́ jẹ́ ká dá dúró. Ẹnìkan ní bàbá mi Ọlámilékan Zobo ní ọpọlọ kúkúrú ní àbúrò Fáyọ̀ṣe ní kò sí rọ́bẹ̀. Tí ó bá rí bẹ́ẹ̀, á máa sọ pé kí Chief Sunday Igboho dákẹ́, kí Chief Sunday Igboho wá dákẹ́ sí. Bàbá Bọ́lá Ahmed Tinubu, wọn lè tọ́ bá lòdì láyé yìí lórí president ni wọ́n á lo 8 years, torí ẹ̀ẹ̀mejì péré náà ni wọ́n lè lọ 4 4 years dẹ̀ ni. Kò dàbí ìlú Bẹ̀nẹ̀ tí wọ́n lò 5 5 years, just 8 years. Tọ́ba wá lọ 8 years yẹn tán, tí Fúlàní bá ó dẹ̀ dájú déwájú Ọlọ́run pé tábà gba òmìnira láàrin ọdún 2 yẹn, Fúlàní ló máa bọ́ síbẹ̀ láì 8 years yẹn. Tí Fúlàní bá wá bọ́ síbẹ̀, tá bá dákẹ́ nígbà ayé Tinubu, tó wá nígbà ayé Fúlàní, tá bá bẹ̀rẹ̀ sí ní pariwo padà, ṣé wọ́n ní sọ pé Tinubu ló lò wá? Àbí ṣé wọ́n ní sọ pé Nígbà tó dìgbà Yorùbá, adákẹ́. Ìgbà tó wá dìgbà Fúlàní ni àwa ń pariwo. Ẹ̀yin èèyàn kan wà tó jẹ́ wípé tẹ́ bá ti tí ìjọba bá ti fún yín ní change díẹ̀ báyìí, òpó orí yín ò fẹ́ pé mọ́. Torí ọ̀rọ̀ tí Isaac Fayose sọ ìkọ̀ ọ̀rọ̀ ẹni tó yẹ ọ̀rọ̀ ẹni tó yẹ ò pé, torí ẹ̀ bá pé ó rọrùn lòun sá lọ UK. Ó ṣàní nǹkan tó gbé kúrò UK. Ṣé kò ní nǹkan tó gbé ẹ sọ kí gbogbo ayé gbọ́ pé nǹkan báyìí ló gbé ẹ kúrò ní UK? Àwa tá a dẹ̀ lówó tí à lẹ́ni tó máa rán wa lọ sí UK, ilẹ̀ Yorùbá yìí nìkan la ní. Kí ló dé tá a ṣe wá gbọ́dọ̀ tún ṣe? Kí ló dé tá a gbọ́dọ̀ tún ṣe? Báwo la ṣe lè tún ṣe? Kí àtúnṣe tó lè bá lè Yorùbá, a ní láti kọ́kọ́ kúrò nínú oko ẹrú tá a wà lọ. Báwa kọ́ dẹ̀ ṣe ń pariwo pé ká kúrò nínú oko ẹrú yìí, bẹ́ẹ̀ lẹ̀yin ọmọ ẹrú kan lẹ̀ ń fojoojúmọ́ pariwo pé sẹ́ oko ẹrú yìí làwọn bàbá yín gbọ́dọ̀ kù sí. Ẹ jẹ́ á gbọ́rọ̀ yìí, ẹ jẹ́ ká gbọ́rọ̀ yìí, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá wa sí Sunday Igboho.
Mo sọ ọbẹ̀ tá ká jọ dìde, àsìkò wa lélẹ̀ ká gbára lọ́wọ́ Fúlàní. Gbogbo ibi tí gbogbo ilẹ̀ yóò bàbá pátápátá, ká fi security mi fúnra wa. Àníjà ti dóde ẹnì kankan, àdẹ níjà ti dóde ìjọba. Kí ni mo sọ fún yín? A gbọ́dọ̀ dúró de ìjọba. Tá a bá nìkan ṣe bíbẹ̀ kọ́, Fúlàní wà wulẹ̀ wa lọ wa. Àníjà ti dúró de ìjọba, àdẹ níjà ti dúró de ẹnì kankan. Ká fọwọ́sowọ́pọ̀, ká sọ ní orí ilẹ̀ wa, gbogbo ibi tó kọ́ wa bá ká lè, because tí baba, àwọn baba ní tí oúnjẹ bá ti wọnú ìṣẹ́kùṣe, ìṣẹ́kùṣe. Àwọn baba náà sọ bẹ́ẹ̀, ohun tó jẹ bá ti kó nù sẹ́ o, ìṣẹ́ ti bùṣe. Ókè náà, ó jẹ wọlá nílẹ̀ Yorùbá ń sìn, tá lè lóko, tá lè lódò, tá lè lọ. Wọ́n máa ń pa àwọn baba wa lẹ́kìtì, wọ́n náà kó sọ́jà wa bẹ́ẹ̀. Àwọn sọ́jà tó yẹ pé ńgbà tí Buhari wà ń bẹ̀ ló ti tó ti fún àwọn Boko Haram ní amnesty 5,000, tó ní kàn wọnú oko yẹn lọ, tí wọ́n ti ń ṣe ohun tó wù wọ́n. Wọ́n á kó wọn sínú sọ́jà, ó lóun fún wọn, wọ́n á kó wọn sínú sọ́jà, kó wọn sínú gbogbo ẹ̀. Àwọn náà ni wọ́n á rán kó wá sékìtì. À nídìí wọn. Àwọn ọmọ Yorùbá fúnra wa, táwọn bàbá wa bá ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, àá sì ṣètò yẹ ká ṣe. Fúlàní ó kó lórí ilẹ̀ wa, ara ìdá oko wa. Bàbá ti wá lé wọn kó ní oko wa tán, táwọn ará ìdàkọ àá wá sọ pé next step, kí ló tún kù? Step by step lọ́rọ̀ ilé ayé. Ẹ jẹ́ àfọgbọ́n jagun. Àkọ́kọ́ lé Fúlàní kò ní oko wa, Tinubu wa ó mọ̀, tálàfíà ó sì wà ń bẹ̀. Tálàfíà bá ti wà ń bẹ̀, àá sọ pé ó kìkì lọ́kàn. Òkú ìyá mi ni ó ń dẹ́rù bà mí. Ó ti wá dé padà. Mo dúpẹ́.
Ti dé padà bàbá, ó dé.
Ọ̀gá lè máa sọ pé Kó iṣẹ́ fọlọ́sẹ̀lú wọn ní làákàyè ọ̀dẹ̀ yé wọn.
Fúlàní ó ti dé.
Èèyàn mọ̀ iṣẹ́ fọlọ́sẹ̀lú, olóṣèlú ọmọ wẹ̀mí ẹ̀ lọ. Olóṣèlú bá ń ṣiṣẹ́, bá ń ṣiṣẹ́ fọlọ́sẹ̀lú, àwọn tó ń ṣiṣẹ́ fọlọ́sẹ̀lú kọ́ pààyàn, kò sí tó ṣe wọn. Pépà ò ní gbé, pépà tó bá gbé ọ̀daràn bọ̀. Tí Sunday bá gbá ẹ̀ létí sìn, wọ́n sáré fa wàhálà pé ẹ lọ mú wa. Eléyìí tí wọ́n ń wò mí yìí, wọ́n ń dẹ mí ni pé ẹjọ́ sòkú yẹ tán, káwọn gbèsè tó fẹ́ gbé, màá dẹ̀ gbé gbèsè.
Ó yẹ wá wo ọ̀rọ̀ yìí. Ẹ sọ fún mi pé nǹkan tí Chief Sunday Igboho sọ yìí, òun kọ́ ló ṣẹlẹ̀ yìí. Chief Sunday Igboho ti sọ síwájú, wọ́n ní àwọn army tí wọ́n kó wá sékìtì yẹn, wọ́n ní àwọn repentant Boko Haram. Ṣé kò wá rí bẹ́ẹ̀? No, ẹ jẹ́ ká ti bìsànà kíyèsí oògùn. Ṣé kò rí bẹ́ẹ̀? Ṣé tí ò bá rí bẹ́ẹ̀, pẹ̀lú àdúrú ẹnu tí ọ̀gá sójà yẹn ní ní ìjọ tí wọ́n kó wọn wá sékìtì, tí wọ́n grant interview, tí àwọn kan ṣe frog jump, tí àwọn kan ṣe press up, tó ń fò sókè, tó ń forí gúnlẹ̀, tí wọ́n ṣe báyìí, tó ń tọ̀, tó ń ṣàpè ṣọ́ kiri ṣọ́ kiri kan ṣọ́ kiri ṣọ́ kiri ṣọ́, gbogbo ẹ̀ tí wọ́n ṣe níjọ́ yẹn, tí ó jẹ́ kí nǹkan báyìí tún ṣẹlẹ̀ ní Èkìtì? Ọ̀gá mi yẹn sọ níjọ́ yẹn, ó ní, "We have come. No day for them, no light for them, no day for them, no night for them, no afternoon for them, no morning for them." Wọ́n ń jẹ́ ká mọ̀ níjọ́ yẹn pé ọkàn àwọn Fúlàní ò ní balẹ̀ mọ́, kò ní sí kan tó ń jẹ́ wọ́n pààyàn mọ́, kò ní ní gbogbo Èkìtì. Lẹ́yìn tí wọ́n ṣe ṣèkọ́ tó ṣe ń jọ yẹn, Á ti tó ẹ̀ márùn-ún sí ẹ̀mẹ́fà tí wọ́n ti tún ti ṣèkọlù ní Èkìtì. That shows that ọwọ́ wọn ti kọwọ́. It shows that exact what Chief Sunday Igboho said is exactly what is happening now. Ó lè jẹ́ pé Fúlàní ló bá ìyá àbúrò Fáyọ̀ṣe sùn tí wọ́n fi bí Fúlàní bọ̀ fún ẹ láìpẹ́, ọmọ àlè tí ẹ rí bẹ́ẹ̀ yẹn. Ṣé tó bá jẹ́ pé Isaac Fáyọ̀ṣe, tó bá jẹ́ pé àwọn Fúlàní ti ṣèkọlù sẹ́bí ẹ̀rí, inú wa ò bọ̀ ní dúkọ̀ ṣèkọlù sẹ́gbẹ̀, torí pé ẹni tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, bàbá wa Ayọ̀ Fáyọ̀ṣe, wọ́n dúró tọ́ digbídigbí pẹ̀lú ilẹ̀ Yorùbá. Kò dẹ̀ ń ṣe pé bàbá wa tí wọ́n jẹ́ gómìnà Èkìtì, kò ń ṣe pé àwọn náà ò ṣiṣẹ́ o, wọ́n gbìyànjú. Ah, bàbá yẹn gbìyànjú, ṣùgbọ́n kò sí yànjú anybody lè gbà ní Nàìjíríà yìí tó lè yọ. Kò kí ń ṣe pé kò sí nǹkan tí anybody lè ṣe. Which country putting Boko Haram into Nigeria into soldier in the world? Kò sí ìlú tí wọ́n ti ń kó jàǹdùkú sínú sójà, because jàǹdùkú ni wọ́n. Ṣé wọ́n mọ́ra wọn ni? Wọ́n mọ́ra wọn náà, wọ́n mọ́ra wọn. Tó bá ríra wọn, wọ́n ní sign, wọ́n ní everything. Táwọn army yẹn bá ń bọ̀, ó ní sign táwọn olórí burúkú yẹn máa fáwọn army yẹn tí wọ́n mọ̀ pa àwọn ọmọ ìyá àwọn, tí wọ́n dẹ̀ ní ṣe pẹ́ẹ́, tí wọ́n dẹ̀ ní sọ fáwọn tó rán wọn pé nǹkan báyìí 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 nìkan tí á wọ́n rí. Wọ́n á pọ̀ lọ jíṣẹ́ lọ́fíìsì pé wọ́n rẹ́ anybody ni. Ẹ̀wọ̀n tó tún ṣẹlẹ̀ ṣé Èkìtì tí wọ́n ti pa ọba méjì yìí, tó jẹ́ kí Fúlàní kan tún láyà, tó jẹ́ kí wọ́n láyà, tó bá jẹ́ pé wọ́n ń bẹ́, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ làwọn army yẹn ń ṣe nǹkan tí wọ́n ṣẹ́ tí wọ́n ṣe for 2 years, kò jẹ́ ká gbọ́ nǹkan tó ń jẹ́ Fúlàní ìlú Èkìtì, kò jẹ́ ká gbọ́ nǹkan tó ń jẹ́ Fúlàní ajínigbé. That is why we have to exit shithole Europe. Ìdí tá a ṣe gbọ́dọ̀ kúrò lábẹ́ Nàìjíríà nìyẹn. Àwa dẹ̀ bẹ̀ Ọlọ́run kọ́lọ́n túbọ̀ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu ní okun àti agbára láti lè fi pín Nàìjíríà. Láti ibi táwa dúró sí nìyẹn o.
Kan tí wọ́n ń pè ní Sunday Igboho.
Allah.
Ọmọkùnrin yẹn, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọn ò takò.
Allah.
Ẹ gbọ́n tí mo pè é, ọ̀pọ̀lọpọ̀ kan tí wọ́n ń pè ní Sunday Igboho.
Allah.
Ọmọkùnrin yẹn, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọn ò takò.
Allah.
Ẹ gbọ́n tí mo pè é, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọn ò takò. Ìdí tí wọ́n fi takò ni wípé wọ́n rí ta ló fẹ́ kí wọ́n pa àwọn tán nílùú ẹ̀. Ṣé wọ́n pé tọ́mọkùnrin ò bá bọ́ tá ń gbà yẹn, ẹ mọ iye tí wọ́n bá ti pa.
Allahu Akbar.
Òun ló ká apá wọn, ó yí ẹ̀ṣẹ̀ wọn, ó wá jẹ́ akínni. Ó dé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó wá ń sọ̀rọ̀, ẹnìkan tó wá ń dìímú lẹ́sọ̀ tá tá ta ló bẹ́ẹ̀ sọ̀rọ̀ má fún má pa ẹ̀ẹ̀mọ ẹni tí mo fi Sunday Igboho yẹn wé ni Ali ni kágàmọ̀ láwà jẹ́ àwù. Ali ló ní akin nínú àwọn sọ̀hábà ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Akin lọmọkùnrin yẹn. Ó dé, ẹ wo iye àwọn tí wọ́n pa tó lọ síbẹ̀ kó gbà wọ́n lẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ wá bí léèrè, ṣé n tó ń ṣe ṣèfẹ́ nù ni? Ọlọ́run fúnra rẹ̀ fẹ́. Ó lọ́nà tọ́lọ́run gbà fẹ́ ni. Ọlọ́run sọ náà Al-Qur'an, Ọlọ́run ní a'iddu lahum mastata'tum min quwwa. Ọlọ́run ní ẹ̀yin ìjọ àná Muhammad, a'iddu lahum mastata'tum min quwwa.
Sallallahu alayhi wa sallam.
Ẹ lọ wá nǹkan agbára o, ẹ wá nǹkan agbára o, ẹ má jẹ́ káwọn ẹni bí kọ́ pa yín tán o.
Allah.
Ẹ má jẹ́ káwọn ẹni bí ṣe kí ni kọ́ pa yín tán o. Tí irú Sunday Igboho yẹn bá tó márùn-ún lẹ Yorùbá tó jẹ́ akin bẹ́ẹ̀ yẹn, tí iṣẹ́ àwọn tó já sí pé owó nìkan ni, ẹ mọ̀ kó ti lówó tẹ́lẹ̀, kò torí owó tó ní, ó tún bọ́ ta lójú àwọn mẹ̀kúnnù. Àwọn kan owó ní àtòbìnrin, wọ́n ti lówó, obìnrin náà kó kiri títì, àwọn ò lè ṣakin tó ń ṣe yẹn.
Allah.
Tá a bá níwẹ̀ márùn-ún lẹ Yorùbá, gbogbo wọn ń gbéyàn, wọ́n ń pààyàn yẹn, gbogbo ẹ̀ máa parẹ́ ni.
Allah.
Àbí iṣẹ́ wọn mo pa ni gbogbo parẹ́. Àyíjú làwọn mọ́sítà tó ń tún mi kú wa. Sunday Igboho wá dúró lórí pé àlẹ́ ẹ̀ ní pa anybody níṣẹ́. Àwọn Fúlàní wá sá lọ, ẹni tó forí sá lọ, Ẹnu ìkan náà Fúlàní ni tí n bá gbọ́ Sunday Igboho sétí, ìgbẹ́ òsì mọ̀ gbọ̀n mi. Kò parọ́ o. Ẹni tí wọ́n ń da ìbọn bò tí ò wọlé, ẹ dákun, sọ́lọ́wọ́ sọ pé ẹ múra ogun kalẹ̀. Ọlọ́run ló sọ ẹ̀ náà, Ọlọ́run ní ẹ múra ogun kalẹ̀. Níjọ́ táwọn ọ̀tá bá fẹ́ wá, kán má wá ka yín mọ́. Ìjọ́ tí Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
tó bẹ̀rẹ̀ iṣẹ́ jíjẹ, wọ́n fẹ́ pa Ànábì mọ́lẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run wá ń bi Ànábì pé kí ló fẹ́, Ànábì ò sọ kankan. Ànábì ẹlòmíì wò kó tẹ́sí, kò fi aburú fẹ́ lòmíì. Ànábì wá gbéra, Ọlọ́run wá ní tọ́ọ̀ bá ti fẹ́ kí n ṣe nǹkan kan fún wọn, ẹ yá máa lọ Mẹ̀dínà. Ànábì wá dé Mẹ̀dínà tán, àwọn ẹni ibi láti Mẹ́ka tó sọ pé ẹja lọ pa síbẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n sọ pé kí ni ẹja tún lọ pa síbẹ̀. Ìgbà tó wá gbéra tó tún wá ń lọ, táwọn Ànábì wá rí pé wọ́n gbá pa ọlọ́sẹ̀ wa, ó yá dìde, má jẹ́ wọ́n pa ẹ́, o ti sá fún wọn, ìwọ náà ṣe kí ni defend rẹ̀. So nígbà táwọn Fúlàní pa Yorùbá, tí ẹ̀ka bá dìde tó bá defend Yorùbá báyà láì fi bẹ̀, torí pé Ọlọ́run fún ara ẹ̀ sọ báyìí lọ́pọ̀ Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ànábì ò tún wá sáré jagun, ó wá gbẹ́ kòtò tó tóbi, pé bóyá tó bá débi kòtò tó bá gbé àkíní ìtóbi wọn, àwọn wèrè.
Ṣe.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má ba mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Òye wa. Níṣẹ́ náà brainwash wa torí tó bá dìgbà tán fẹ́ mú wa. Náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá ẹ ti ń sùn, àní ẹ yé sùn. Ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù. Torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o. Ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o. Ká múra o Yorùbá. Ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa. Kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tẹ́nàtì má padà lé onílé. Yorùbá ẹ ti ń sùn, àní ẹ yé sùn. Ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù. Torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o. Ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o. Ká múra o Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan.